So kó tó wá di wípé àwa jọ sọ ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lórí ètò lónìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí gbogbo àwọn ọmọdé pátápátá, happy Children's Day in arrear, happy Children's Day in arrear. Ẹ ṣe mọ̀ pé Children's Day ó ṣẹ̀ kọjá lọ lọ́jọ́ Friday tó kọjá lọ iná ni. Gbogbo ẹ̀yin èwe, mo lérò wípé ẹ enjoy Children's Day yín. Èmi náà tẹ̀ jáde síta, mo rí pé àwọn èwe lọ́lọ́kanòjọ̀kan, àwọn náà enjoy ẹ̀. Gbogbo ẹ̀yin èwe pátápátá tí àwọn òbí yín ò rà láǹfààní àti gbé yín jáde fún ti Children's Day, ẹ ṣáà máa fi ṣèbínú sí wọn, wọ́n máa make it up fún yín later on. So ẹ̀yin èwe pátápátá, happy Children's Day in arrear one more time to you all. Mo dẹ̀ gbàdúrà wípé ọmọ ológo, ọmọ olókìkí, òun náà ni Ọlọ́run máa ṣe gbogbo yín o. Àti wípé ní ọdún tó ń bọ̀ láṣẹ Èdùmàrè, wọn ò ní fi yín ṣàwátì. Ẹ̀yin náà ẹ máa wà láyé, ẹ máa wà láàyè. Àjọ máa tún ṣe Children's Day tọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Àìsàn ò ní mú yín lọ, bẹ́ẹ̀ náà ni ibi kò ní ṣẹlẹ̀ sí yín. Lórí ètò AkiiYin lónìí, kí wá nìkan tí a fẹ́ bára wa sọ? Nǹkan tá a fẹ́ bára wa sọ tún jẹ́ nǹkan kan tó ṣe pàtàkì. Ṣé mo pé gbogbo àti bá ti rí mi, ọ̀rọ̀ tó ṣe pàtàkì, ọ̀rọ̀ tó ṣe kókó, tó sòódó, bọ́gà mi ṣe máa ń sọ, òun náà ni a máa ń sọ lórí ètò AkiiYin o. Lónìí, àwọn Yorùbá wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan tí mo fẹ́ fìdí rẹ̀ múlẹ̀ lónìí. Wọ́n máa ń sọ wípé àtẹ́lẹwọ́ ẹni ni wọ́n ní kì í tàn ní jẹ. Kí wá ní nǹkan tí mo fẹ́ fi ọ̀rọ̀ yẹn, kí ni mo fẹ́ fi link, kí ni mo fẹ́ fi relate sí? Nǹkan tí mo fẹ́ lo ọ̀rọ̀ yẹn fún gan ni wípé iṣẹ́ ọwọ́, iṣẹ́ ọwọ́. Ṣé gbogbo wa náà ni ó yẹ ká ní lọ́kàn wípé tí mo bá dàgbà, mo fẹ́ ṣiṣẹ́ oṣù ni? Ṣé gbogbo wa náà ló yẹ ká ní lọ́kàn wípé mo fẹ́ wọ suit kí n máa ṣe yes sir fún ọ̀gá? Ṣé gbogbo wa náà ló yẹ ká ní lọ́kàn wípé mo fẹ́ ṣiṣẹ́ ní bank, mo fẹ́ ṣiṣẹ́ ní insurance company, mo fẹ́ ṣiṣẹ́ ní hospital ni o, mo fẹ́ ṣiṣẹ́? Ṣé gbogbo wa náà ló yẹ ká ní lọ́kàn wípé a fẹ́ ṣiṣẹ́ síyàn ní ọjọ́ iwájú ni? Ẹ̀yin ọmọ, tá a bá bẹ̀rẹ̀ sí ní pè yín lẹ́yọ kọ̀ọ̀kan, tá a bá ń bi yín pé kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe ní future, mo mọ̀ pé gbogbo yín, ẹ̀yẹ white collar job náà ni gbogbo yín máa ní ẹ fẹ́ ṣe. Kí lẹ máa lẹ fẹ́ ṣe? Tá a bá ní lágbájá o, kí ló fẹ́ ṣe lọ́jọ́ iwájú? Ó máa ní, "I want to be a doctor, a medical doctor." Tá a bá ní ẹ tàmẹ́dò, kí ló fẹ́ dà lọ́jọ́ iwájú? Á ní, "I want to be an engineer." Tá a bá tún pẹ̀lú mi gbé, ìwọ ńkọ́, kí ló fẹ́ dà? "I want to be a banker, I want to work in the bank." Ìwọ ńkọ́? "I want to be an accountant." Ó dáa, ó dáa kí gbogbo wa náà ká ní ní mind pé a fẹ́ da irú nǹkan báyìí lọ́jọ́ iwájú. Ó dáa kí gbogbo wa ní ní mind pé a fẹ́ jẹ́ medical doctor, a fẹ́ jẹ́ engineer, a fẹ́ jẹ́ accountant, a fẹ́ jẹ́ matron, a fẹ́ jẹ́ anything tó dáa lọ́jọ́ iwájú, torí pé ó ṣe pàtàkì ká kàwé. Ṣe mọ̀ pé mo máa ń sọ wípé gbogbo ohun tá a bá ń ṣe láyè, tá a bá kàwé, èèyàn kàn fi àkókò ṣòfò ni, torí kò sí nǹkan téèyàn lè dáwọ́lé téèyàn ò bá kàwé, tí ò bá fi foundation ìwé sí, èèyàn kàn ń tanra èèyàn jẹ ni. Gbogbo àwọn òbí wa, àwọn bàbá wa, àwọn màmá wa tí wọ́n ti dàgbà, tí wọ́n láǹfààní àti kàwé ń gbà yẹn, tí wọ́n wá di pé láyé ìsìn, gbogbo wọn náà lè máa rí pé tẹ bá ní àǹfààní àti bá wọn sọ̀rọ̀, wọ́n á sọ fún yín pé àṣìṣe táwọn ṣe nígbà yẹn o, kẹjọ kẹ má ṣe kẹrí pé kàwé. Ó dáa o kí gbogbo wa fẹ́ di engineers, nǹkan kan tí mo dárúkọ yẹn, ó tẹ̀ ṣe pàtàkì ká kàwé gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣùgbọ́n bá ṣe ń kàwé yìí, bá ṣe ní ní mind pé a fẹ́ di doctor, a fẹ́ di nurse, a fẹ́ di engineer lọ́jọ́ iwájú yìí, ó tún wá ṣe pàtàkì ká ṣe kíni? Ká gbé ìgbésẹ̀ láti kọ́ iṣẹ́ ọwọ́. Mo ń tẹnu mọ́ wípé iṣẹ́ ọwọ́ kíkọ́ ó ṣe pàtàkì fún gbogbo wa pátápátá. Ìdí nìyí tí mo fi fẹ́ sọ fún gbogbo ẹ̀yin ọmọdé lónìí, tá a bá rí ẹnikẹ́ni nínú yín tó jẹ́ pé ó kàn ń lọ sí school ni, bóyá ẹ tẹ̀ ti wà ní secondary school ni o, àbẹ̀ tẹ̀ ti wà láyà institution, àbá tẹ̀ ráwọn ọ̀dọ́ tí wọ́n ti graduate tẹ́ ẹ̀ níṣẹ́ ọwọ́, kò tí ì létò. Àkókò ní fún wa ń sìn láti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí i pé a wá iṣẹ́ kan tàbí òmíràn láti kọ́. Àǹfààní tó wà nínú iṣẹ́ ọwọ́ ó pọ̀ rẹpẹtẹ. Àwọn ìdí tá a fi ní láti kọ́ iṣẹ́ ọwọ́ mọ́ tara ẹni ó pọ̀ rẹpẹtẹ. Èmi àtọ̀gá mi kan tẹ̀ ń sọ̀rọ̀ lónìí. Ìgbà tá a wá ń sọ̀rọ̀, lọ́gá mi yẹn bá ní à, àwọn fẹ́ kọ́ṣẹ́ ọwọ́ o. Ó yà mí lẹ́nu nígbà tọ́gá mi yẹn láwọn fẹ́ kọ́ṣẹ́ ọwọ́, torí pé kí ni, èèyàn kan tó jẹ́ ọ̀gá fún wa ni ẹni tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀, and it's okay, èèyàn tó ń ṣe dáadáa financially and everything ni. Bọ́bọ́ ṣe sọ pé àwọn fẹ́ kọ́ṣẹ́ ọwọ́ yẹn, ó challenge mi. Mo wò pé àṣé wọ́n mọ nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí ni tí wọ́n fi sọ pé àwọn fẹ́ kọ́ṣẹ́ ọwọ́. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo rí pé àwọn náà ti rí pàtàkì iṣẹ́ ọwọ́, òun náà ṣe sọ pé àwọn fẹ́ kọ́ṣẹ́ ọwọ́. Pẹ̀lú bí wọ́n ṣe wọ́n sọ pé àwọn fẹ́ kọ́ṣẹ́ ọwọ́ yẹn, wọ́n wá jẹ́ èèyàn kan tó busy gan tí mi ò tẹ̀ mọ́ bọ́ ṣe fẹ́ ní time láti kọ́. Ṣùgbọ́n àwa ọmọ dé, àkókò ṣì wà, àǹfààní wà fún wa láti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ yẹn ní ìpele tá a wà yìí. Gbogbo àwa tá a wà ní primary school, ẹ má wò pé ah, primary school, kí ni ọmọ primary school fẹ́ kọ́? Iṣẹ́ ọwọ́ tẹ́ lè kọ́ ní primary school level tẹ́ wà ó wà dáadáa.
Tó jẹ́ wípé by the time tẹ́ bá máa fi dé secondary school, ẹ ti máa master kìíní yẹn dáadáa. Ìgbà tẹ́ bá máa fi dé institution, ah, bóyá nǹkan yẹn gan lẹ máa ṣe jẹun. Ẹ̀yin tẹ́ wà ní secondary school, iṣẹ́ ọwọ́ tẹ́ lè kọ́ ní secondary school level yìí ó pọ̀ dáadáa tí ò tẹ̀ ní affect education yín, tó yẹ pé tẹ́ bá lọ sí school, tẹ́ bá dé, bóyá tẹ́ bá dé nírọ̀lẹ́, tẹ́ bá ti relax, tẹ́ ti ṣe homework, ẹ lè stroll lọ síbẹ̀ kẹ́tẹ̀ kan lọ fojú sí. Ó lè jẹ́ weekend gangan lẹ máa máa kọ́ṣẹ́ yẹn, ó lè jásìkò holiday, bóyá after first term lẹ máa kọ́ṣẹ́ yẹn ni o, àtẹ̀dẹ̀ tún máa tún resume after second term, àbí bóyá third term tó jẹ́ long vacation yẹn gan lẹ máa lò láti fi kọ́ṣẹ́ yẹn. Ó ṣeé ṣe fún yín, by the time tẹ́ bá máa fi dé institution, ah, in fact, ẹ máa ti master iṣẹ́ yẹn dáadáa. Táwọn òbí yín kò bá tètè fi owó ránṣẹ́ sí yín, iṣẹ́ ọwọ́ tẹ ní ìṣẹ́ mọ̀ wípé ẹ lè fi jẹun ní higher institution. Lórí ètò AkiiYin tá a wà lónìí yìí, iṣẹ́ ọwọ́ tí mò ń bá yín sọ yìí, èmi nìkan kọ́ ni mo máa bá yín sọ̀rọ̀ lórí ètò lónìí. Bí ètò bá ṣe ń lọ síwájú sí i, mo máa gbé àlejò wọlé. Wọ́n á wá sọ báwọn ṣe gbé ìgbésẹ̀ iṣẹ́ kíkọ́ yẹn, wọ́n á wá sọ bí wọ́n ṣe ṣoríire ń bẹ̀ àti ìgbésẹ̀ tí wọ́n tún gbé láti rí pé àwọn ń ga sí. Ṣùgbọ́n kó tó di pé mo lọ sókè lọ, ẹ má jẹ́ ká gbàgbé pé òkè lọ́hùn tí mò ń lọ, mo jáde, mo béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé kí ni pàtàkì iṣẹ́ ọwọ́, kí ni ìdí rẹ̀ tó fi ẹ̀ka níṣẹ́ ọwọ́. Àwọn èèyàn sọ̀rọ̀ gan-an, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Ètò AkiiYin ń tẹ̀síwájú.